Àti dáfá, àwọn irúnmọlẹ̀ ti bá a sọ tá a ṣe.
You are welcome to Drive TV. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
Èní ní ogúnjọ́ oṣù Ògún tí gbogbo àgbálá ayé tí à ń ṣe ayẹyẹ ọdún ìṣẹ̀ṣe. Ọdún ìṣẹ̀ṣe là ń ṣe níbí ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Pàtàkì ọdún ìṣẹ̀ṣe fún wa ní ìpínlẹ̀ Ọ̀ṣun tí eléyìí jẹ́ ẹlẹ́kẹta ẹlẹ́kẹrìndínlógún rẹ̀ ní láti fi fọpẹ́ fún Olódùmarè pé a dúpẹ́ tiwa, a dúpẹ́ lọ́wọ́ orí ìyá, a dúpẹ́ lọ́wọ́ orí bàbá, a dúpẹ́ lọ́wọ́ orí wa, a dúpẹ́ lọ́wọ́ àwọn òòṣà wa, a sì dúpẹ́ lọ́wọ́ Olódùmarè. Bá a bá ti wá ń dúpẹ́ tán, Olódùmarè ní ká tún máa tọrọ oore tá a bá ń wá. À ń bẹ gbogbo orúmọlẹ̀ lápapọ̀ láti máa ṣoore fún wa nípasẹ̀ Olódùmarè. Ìdí ni pé à ń ṣọdún Ifá, à ń ṣọdún Ọ̀ṣun, à ń ṣọdún Ògún, à ń ṣọdún Eégún nílùú jìlú ní àsìkò ọ̀tọ̀ọ̀tọ̀. Ṣùgbọ́n nígbà tá a bá ń ṣe ọdún ìṣẹ̀ṣe, àpapọ̀ gbogbo òòṣà la máa ṣọdún wọn pọ̀ ní ogúnjọ́ oṣù Ògún. Bó sì ṣe ń wáyé ní gbogbo àgbálá ayé nìyẹn. Bá a ṣe ń ṣe lọ́ṣun, wọ́n ń ṣe lÉkòó, wọ́n ń ṣe lọ́yọ̀ọ́, wọ́n ń ṣe lÉkìtì, kódà wọ́n ń ṣe l'Amẹ́ríkà báyìí. Ọdún ìṣẹ̀ṣe òun náà là ń ṣe ní ìpínlẹ̀ Ọ̀ṣun báyìí. Níbi ọdún ìṣẹ̀ṣe, dandan ni kí àwọn babaláwo kí wọ́n ti gbé fá kalẹ̀ kó tó dọjọ́ èní, kí wọ́n wá jábọ̀ fún wa ohun tí Ifá bá ìpínlẹ̀ Ọ̀ṣun sọ, ohun tí Ifá bá Nàìjíríà sọ. Lẹ́yìn èyí náà, á wúre fún Nàìjíríà, á wúre fún gómìnà, á wúre fún ìpínlẹ̀ Ọ̀ṣun, á sì wá sí àfihàn àwọn òrìṣà wa léè tó jẹ́ ètò ń lọ gẹ́gẹ́. Ẹ̀kọ́ méjì la fẹ́ ká mú lọlé. Àfihàn àwọn òrìṣà wa tá à ń ṣe èyí, ó jẹ́ ọ̀nà sí ìpínlẹ̀ Ọ̀ṣun, sí Nàìjíríà tó lè gbà rí owó, èyí tó ń pè ní tourism ní àgbálá ayé. Tourism ní Nàìjíríà, òun ní ìfihàn àwọn òrìṣà wa tó jẹ́ pé ó lè di ohun míì tó lè rọ́pò epo rọ̀bì ní orílẹ̀-èdè wa. Ẹ̀kejì ibẹ̀, wọ́n ní ẹni tó bá tẹ̀lé ìmọ̀ràn Ifá kò lè ṣìnà. Ifá ti bá wa sọ̀rọ̀ nínú Ògúndárósùn. Ifá ní ilẹ̀ Yorùbá, Ifá ní ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ogun àwọn afẹranjẹko ó ti ká wa mọ́tán. Ifá sì ní ká mójútó, kí ìjọba kí wọ́n mójútó Àmọ̀tẹ́kùn dáadáa, kí wọ́n ró wọn lágbára. Ifá tún rọ̀ wá, Ifá ní gbogbo wa lápapọ̀, Ifá ní lọ́gànjọ́ òru ká fọ́n irú sí gbogbo àdúgbò wa. Ifá ní tó bá di ìdájí ní kùtù òwúrọ̀ ká fọ́n iyọ̀ sí gbogbo àdúgbò wa, kí ogun ìpànìyàn, ogun àwọn afẹranjẹko kó bàa lè lọ òkèrè féfé lọ́rẹ̀ẹ́ ṣe sì síbẹ̀. Ó tí bàbá wa sọ nínú Ògúndárósùn ó pọ̀, ṣùgbọ́n èyí ni kókó tó yẹ kí gbogbo wa ká dìbò lọ lé.
Kí gbogbo wa kíyèsára gbogbo ìkìlọ̀ tí wọ́n ti fún wa, ká pàkìlọ̀ mọ́ ẹbọ rúrú àti rúbọ, ṣùgbọ́n ìwà lójú ìkìlọ̀, ká fọhùn sókè tá a bá rí tí ọ̀dà, ká sì mójú ká mọ́ra, ká ṣọ́ra, ká má jìyà ẹ̀ṣẹ̀ tá a ṣẹ̀. Wọ́n ní àwọn ajogún wọlé tọ̀ wá, ojú làlákàn fi sọ́rí.
Àwọn òòṣà tó ń ṣe àfihàn wọn, àwọn náà là ń júbà, àwọn ló ṣẹ̀ wá, orí wa, bàbá wa, ìyá wa, Olódùmarè, gbogbo wọn là ń júbà fún lónìí.
Ṣíṣàfihàn àwọn òòṣà òun ni wọ́n ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí níbi ọdún ìṣẹ̀ṣe ti ọdún yìí tí ó ń lọ lọ́wọ́lọ́wọ́ ní ìlú Òṣogbo ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Àwọn olóòṣà Ifá, àwọn olóòṣà Èṣù, àwọn ni wọ́n kọ́ wá sí gbàgede tí àwọn olóòṣà Ọ̀ṣun tí wọ́n sì tẹ̀lé wọn. Àwọn olóòṣà Ifá, àwọn náà ni à ń wò tí àwọn náà ṣe àfihàn ti òòṣà wọn lọ́wọ́lọ́wọ́ báyìí.
Rárá. Ẹ fẹ́ràn lọ́wọ́ ní.
Ọjọ́ Monday sílẹ̀ fún wọn láti ṣe ayẹyẹ ọdún wọn, tí wọ́n ní kí gbogbo àwọn òṣìṣẹ́ kí wọ́n fi gbé ilé, kí àwọn ọlọ́dún oníṣẹ̀ṣe náà kí wọ́n fi ṣe ayẹyẹ ọdún wọn. Àwọn òòṣà mìíràn ni ó tún ń bọ̀ yìí tí wọ́n ṣe àfihàn wọn. Òòṣà Ọbàtálá ni wọ́n pe òòṣà tí ó ń bọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. Àfihàn àwọn òòṣà òun ni wọ́n ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. Òòṣà Ọbàtálá ni wọ́n pe òòṣà èyí tí à ń wò lórí ìkànnì yìí lọ́wọ́lọ́wọ́ báyìí.
If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.